Ẹ ti gbọ́ Pé gbẹgẹdẹ mà tún gbiná.
Pé kí ni o? Ìbò tún nù.
Ẹ nípínlẹ̀ Plateau ni o.
Ìyẹ̀já gbọ́.
Níjọba àbílẹ̀ Bókọ̀sì. Ẹ wọ́n láwọn agbébọn ni o, àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé gbowó lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n ní wọ́n ṣe àkọlù ńlá eléyìí tó ní agbára sínú ìlú Búṣẹ̀rẹ́ Níjọba àbílẹ̀ Bókọ̀sì.
Búṣẹ̀rẹ́.
Wọ́n ní èèyàn 10 báyìí ni wọ́n pa o. Ohun tó wá jọ mí lójú ni wípé wọ́n ní wọ́n yí ilé ìjọsìn, ìyún chọ́ọ̀chì àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti ń jọ́sìn, wọ́n sì sọ ọ́ di mọ́sálásí lójijì. Wọ́n ní wọ́n dominate gbogbo ìlú yìí ni o.
Ìyẹn mà lágbára.
Gbogbo àwọn tí ń bẹ nínú ìlú yẹn pátápátá, wọ́n lé gbogbo wọn jáde tèfètèfè. Wọ́n sì dominate gbogbo inú ìlú nílùú tó lọ́ba
tó níjòyè. Ọlọ́run gbà wá.
Bàbá mi.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni o?
Pòfẹ́sọ̀ kan mà ní o.
Tí a wò ó.
Olómọ̀kú sí àkàtà àwọn ajínigbé.
Ó kú síbẹ̀.
Kú síbẹ̀ yìí.
Kọ́lọ́ba àfọ̀rún kẹ́.
Àǹbá mi, wọ́n ní pòfẹ́sọ̀ yìí, wọ́n ti lo ọdún kan gbáko ní àkàtà àwọn agbésùmọ̀mí.
Wọn ò rí ransom san ni.
Wọ́n àti ẹ̀mọ̀ bóyá wọ́n béèrè ransom.
Àbí wọn ò béèrè.
Bẹ́ẹ̀ wọ́n ṣáà ní pòfẹ́sọ̀ yìí, wọ́n ló kú o sákàtà àwọn agbésùmọ̀mí lẹ́yìn ìgbà tí ó wọnú àsàn ráńpẹ́.
Ó kú.
Wọ́n ní ló bá gbèkú jẹ Ẹ wo ìròyìn ọ̀hún.
lọ́wọ́ ẹbọra. Ó ní agbára.
Ibẹ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Ọ̀sílíárì, ọ̀gá àwọn awakọ̀ tẹ́lẹ̀ nílùú Ìbàdàn, ó yọjú sílé ẹjọ́ lánàá o.
Kí ló tún ṣe?
Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé ní kò pẹ́ kò pẹ́ yìí ló lọ sílé ẹjọ́ tó ṣubú yakata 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 sínú ilé ẹjọ́, tí wọ́n sì sáré rush ẹ̀ lọ sí ilé ìwòsàn. Ó wá sílé ẹjọ́ lánàá o. Kí ni àbájáde ilé ẹjọ́ tó wá lánàá yìí? Ẹ gbọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni o?
El-Rufai mọ̀ ti sọ̀rọ̀ sí ìgboro ayé.
Kí ló tún sọ?
Ìyún gómìnà Kaduna àgbà kan rí. Ó mọ̀ sọ̀rọ̀ o. Ó ní kódà kò sí nǹkan kan tó lè mi òun àbí tó lè dá òun dúró o.
Ṣáà wò.
Wípé kó o mọ̀ tiẹ̀ sọ̀rọ̀ sí ìbàjẹ́ ìjọba tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tí ń bẹ lóde yìí.
Nítorí ó ní àwọn tíjọba yìí ń ṣe yìí, ó ní kódà kò bójúmu rárá. Kí làwọn nǹkan tíjọba ṣe fún El-Rufai tó fi sọ̀rọ̀ sí ìgboro ayé?
Rárá.
Ẹ mọ̀ gbọ́ nínú ìròyìn ọ̀hún.
Ẹ̀yin èèyàn, tẹ́ bá ń gbọ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, Eléyìí tá a mú wá fún yín lónìí, ó kì í pọ́pọ́pọ́, ó kún bámbám.
Ó kì í. Ó lágbára.
Ẹ dákun dáwọ̀, ẹ máa ń pín kínní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹ pín. lọ́gbọ̀n
Ẹ máa bó síasía, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní kí wọ́n bá bó káàkiri tààràtàrà, torí pé kí ni, ó kẹnu, ó fẹnu, ó dẹ̀ tún lọ́ọ̀rìn. Láì fi àkókò yín ṣòfò, ẹ já sáré dójú ọjà náà, à ń bọ̀, ẹ má yí kó ń bẹ́ẹ̀ o. Àdàbà tẹlifíṣàn náà lẹ́wà. Túkà àbọ̀ padà, ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni o?
Pé gbẹgẹdẹ gbiná o. Nípínlẹ̀ Plateau ni o.
Kí ló ṣẹlẹ̀?
Lánàá òde yìí níròyìn ọ̀hún ló gbòde kan o, wípé àwọn agbébọn kan ṣe ni wọ́n máa ya bo agbègbè kan tí wọ́n ń pè ní Museri Chief Town ní Bokos Local Government Area nípínlẹ̀ Plateau. Kódà wọ́n ní èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n padànù lójú ẹsẹ̀ o, tó sì fi ẹ̀mí gbogbo wọn tí wọ́n fi ṣòfò dànù.
Láì ṣe wúrẹ́.
Láì ṣe wúrẹ́.
Ọlọ́run ṣàánú.
Àbá mi, ẹ wò ó, wọ́n ní pé gbogbo àwọn tí ń bẹ nínú ìlú yìí pátápátá, ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti pa àwọn 10 nù wọn, táwọn yòókù ti mú eré lójú pálí, gbogbo àwọn èèyàn sì wọ́n di gbádàgbọ̀n. Àwọn tó bá tiẹ̀ rá tó máa rí gbámú kọ́ ni gbogbo wọn, wọ́n ya dànù ní o. Ojú má rí ibi báyìí ń gbọ́ gbogbo ara lóògùn ẹ.
Wọ́n ní gbogbo ara Wọ́n
Wọ́n ní gbogbo wọn ti sá dànù kúrò nínú ìlú o, àti padà wá sínú ìlú ó wá dogun, ó wá dọ̀ràn, látàrí pé àwọn bandits eléyìí wọn kàn ṣàìdédé wá jìyàn gbé, kán máa gbé wọn wọnú gbó lọ wá máa béèrè ransom. Àwọn eléyìí wá, wọ́n wá dominate inú ìlú ni o, wọ́n gba ìlú mọ́ wọn lọ́wọ́.
Láì ṣọba. Ọlọ́run
Eléyìí ní agbára o. Ohun tó wá jọni lójú ń bẹ̀ ni wípé wọ́n ní chọ́ọ̀chì táwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti ń jọ́sìn, àwọn bandits yìí wọ́n sì pààrọ̀ ẹ̀, wọ́n sì sọ ọ́ di mọ́sálásí.
Ṣáwọn wọn kọ́ bẹ̀ ni?
Kò máa yé ni.
Ọlọ́run
Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kírun nínú ṣọ́ọ̀ṣì.
Nínú ṣọ́ọ̀ṣì.
Abẹ́rẹ́ pélé tún gbẹnu tán ni wọ́n ń sìn. Ẹ wò ó, wọ́n ní pé àwọn ò láǹfààní o láti gbórí wọnú ìlú àwọn mọ́, torí pé kí ni, gbogbo nǹkan ọ̀gbìn oko àwọn, ilẹ̀ baba ńlá wọn tí wọ́n ti jogún, gbogbo ilé tí wọ́n ti kọ́, gbogbo iṣẹ́ tó ní kálukú ti ṣe nínú ìlú, ibẹ̀ ti wá dèwọ̀ fún wọn, tó jẹ́ pé wọ́n tẹ́rú tí ń wọnú ìlú wọn mọ́ láti máa padà lọ sí ẹnu iṣẹ́ òòjọ́ wọn. Wọ́n ní ẹni tó jẹ́ olórí wọn nínú ìlú ọ̀hún, Amos Giyang, òun náà ni wọ́n pe orúkọ ẹ̀ o. Wọ́n ní ó láǹfààní o láti sọ̀rọ̀ sókè níbi ìpàdé kan, Plateau Unite Foundation in Jos. Wọ́n níbẹ̀ gangan ló ti láǹfààní láti gbóhùn sókè. Ó ní pé ó gbẹnu tán o. Wọ́n láwọn tí ń gbé pẹ̀lú àwọn Fúlàní nínú ìlú yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ò sì sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin àwọn, báwọn jọ ń gbé papọ̀ lálàáfíà ni o. Wọ́n ní kódà lọ́dún tó kọjá yìí, lọ́dún 2025, ní September, oṣù kẹsàn-án rẹ̀, wọ́n ní àwọn Fúlàní kan wọ́n wá ṣe àkọlù sọ́dọ̀ àwọn o. Wọ́n ní àmọ́ láti ìgbà náà àwọn ò tún gbúròó Fúlàní kankan mọ́, àfi eléyìí tó ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí o. Wọ́n ní wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn síta, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n ní IDP camp pébẹ̀ làwọn ń gbé o, àti jóúnjẹ dọ̀ràn àti gbégbé ayé ó dogun. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé ní wọ́n lọ́mọ márùn-ún, ọmọ mẹ́fà, ọmọ méje, ó wá di ìnira láti bọ́ wọn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ti wá di alátọrọ bárà sí gbòòrò ayé báyìí, sọ pé àwọn ò lọ máa tọrọ bárà ni kó tó di pé àwọn lè jẹun. Dájúdájú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Haúsá tá à ń rí káàkiri tó ń ṣe láìláìlàlà ẹ bá ń bí àlà káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan kan ló lé wọn dànù kúrò ní orí ilẹ̀ wọn. Eléyìí gbẹnu táwọn èèyàn wa ó lé kínkà bẹ́ẹ̀ náà ló pàkà sọ.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Ẹ súnmọ́ bí ẹ tún wá gbọ́ o.
Ṣáwo.
Professor kan mà ní. Òun mà ló tún kú sí àkàtà àwọn agbésùmọ̀mí.
Ó kú síbẹ̀ fínfín.
Wọ́n ní Professor Abubakar Muhammadu Eljuma ni wọ́n ló mà kú o sí àkàtà àwọn agbésùmọ̀mí.
Eléyìí ní agbára o.
Kí ló pa professor yìí gan?
Ṣáwo.
Ẹ jẹ́ ń já yín sí.
Ó yá, gbé wa débẹ̀.
Wọ́n ní professor yìí, òun ni wọ́n jí gbé láti March 2, 2025. Ìyẹn ọdún tó kọjá yìí.
Lọ́dún tó kọjá lọ́hùn.
Wọ́n láti ìgbà náà mọ̀ ní professor yìí, Abubakar Muhammadu, ló ti wà ní àkàtà àwọn agbésùmọ̀mí.
Ọlọ́run má jẹ́ àṣírí.
Wọ́n ní tẹ bá rí báwọn agbésùmọ̀mí yìí bó ṣe ń ṣe professor yìí, wọ́n ní kódà ẹ̀ lè mọ̀ pé wọ́n tiẹ̀ ti fìgbà kan, wọ́n ti fìgbà kan kàwé rí, Wọ́n ti jẹ́ professor rí.
Ó ti jẹ́ professor rí.
Ẹ jẹ́ n tún já yín tán.
Ẹ já wa ẹ já wa tán.
Ìwà tún ṣe professor lásán. Wọ́n ní professor yìí, ó tún jẹ́ dean of faculty of engineering and technology ní yunifásitì kan tó jẹ́ army ní orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Dean tún ni.
Kẹ́ lè rí wípé kì í ṣe professor Wọ́n ní ọdún 2, ọdún kan gbáko báyìí ní professor yìí ló lò lákàtà àwọn agbésùmọ̀mí.
Kò kí ń ṣèyàn lásán. Ló lò lákàtà wọn.
Wọ́n ní èyí oúnjẹ kò rí jẹ o, èyí omi kò rí mu. Wọ́n tiẹ̀ ní ẹ̀kọ́ kan báyìí ní tó máa ń bá àwọn mọ̀lẹ́bí ẹ̀ ló tún máa ń bá wọn sọ̀rọ̀ àti ẹ̀wà mọ̀ bóyá wọ́n béèrè ransom, bóyá san, àbí wọn béèrè ni.
Àbí wọn béèrè.
Wọ́n ṣáà ní ìyà tí ń jẹ professor yìí lákàtà yìí Ó lágbára o.
Ó lékè.
Wọ́n ní ìyà yìí ló jẹ́ kí professor yìí o wọ́n mọ̀ wọnú àìsàn lọ. Hey, wọ́n ní àìsàn tó wọ̀ yìí, wọ́n ṣáà gbìyànjú gbìyànjú gbìyànjú, àmọ́ hospital wo ní bẹ̀ lọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí?
Wọ́n fẹ́ gbé lọ nínú igbó.
Dókítà wo ló wà lọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí?
Ní ó máa tọ́jú rẹ̀.
Wọ́n ṣáà ní àìsàn yìí mọ̀ ló ṣe dojú kú o.
Wọ́n fẹ̀mí ẹlẹ́yìn ṣòfò dànù.
Wọ́n ló mọ̀ kú. Wọ́n ní báwo wá ni wọ́n ṣe mọ̀ pé professor yìí ti kú?
Ní agbára o.
Wọ́n láwọn agbésùnmọ̀mí ló tún wá pè wọ́n fúnra wọn wípé ẹ wá o, dean ti kú o, professor ó ti kú o.
Wọ́n pélé. Ó ti kú o.
Hey, wọ́n ṣáà ní Òkú sì rèé, wọ́n lè rí gbà, àbí ṣé wàá wọ ọ̀dà àwọn agbésùmọ̀mí lọ báwọn fẹ́ lọ gbé òkú?
Lẹ́yìn ọdún kan. Láti wá gbòkú.
Ẹ wo àná òde yìí ṣáà ni wọ́n ṣe àdúrà ìkẹyìn ẹ̀ fún professor o láìsókù bẹ́ẹ̀. Wọ́n ní aṣọ lásán báyìí ni wọ́n kàn gbé mọ́ nǹkan, wọ́n sì ṣàdúrà ìkẹyìn fún ní Mọ̀dúgùrí.
Ni wọ́n tẹ́ kalẹ̀. Fún professor.
Wọ́n ní professor yìí ó ṣàkú ní àkàtà àwọn agbésùmọ̀mí.
Eléyìí gbẹnu tán o.
Ó lágbára.
Kọ́lọ́n bá a jẹlẹ̀ fún.
Ṣé bá ṣe wá mọ bá lọ rèé lórílẹ̀‐èdè Nàìjíríà?
Eléyìí le díẹ̀ o.
Odidi dean of faculty.
Ó sì kú ní fọnáfọnṣu.
Ó sì kú, ó kàn kú báwọn, ó kú sá láì ṣe wúrẹ́ Lọ́dọ̀ àwọn bandits.
Lọ́dọ̀ àwọn bandits. Ó gbẹnu tán, ó gbẹnu tán.
Ó lékeka, ó lágbára.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Auxiliary ni o, ọ̀gá àwọn awakọ̀ tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Kí ló tún ṣe? Kí ló tún ṣe?
Ṣé o gbàgbé pé ní kò pẹ́ kò pẹ́ yìí nìròyìn ọ̀hún gbòde kan o, ẹ wípé wọ́n gbé auxiliary lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ gíga tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ náà ni wọ́n gbé auxiliary lọ o, tó jẹ́ pé onírúurú ẹ̀sùn báyìí náà kà sí lẹ́sẹ̀. Ẹ̀sùn yìí ó fẹ́ tó bí 20, bíi 19 car charges bí nǹkan ni wọ́n kà sí lẹ́sẹ̀ o, pẹ̀lú onírúurú àwọn ẹ̀sùn jàrànjàràn, àwọn ẹ̀sùn jàǹkànjàǹkàn. Bóyá ẹ̀sùn ọ̀hún gan ló dẹ́rù bà auxiliary tó fi ṣubú yakata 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 sínú ilé ẹjọ́, tó jẹ́ pé wọ́n sáré rush ẹ̀ ní o, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Láti ìgbà náà lọ́hùn, àkúkú tí gbọ̀n kankan lórí ọ̀rọ̀ auxiliary. Àmọ́ lánàá òde yìí, ẹ̀yin èèyàn, Auxiliary tún fojú balẹ̀ ẹjọ́ o.
Kí ló ṣe? Kí ló ṣe?
Nǹkan tún wá gbàbọ̀ míì yọ lánàá òde yìí. Kódà ẹ̀sùn kan péré báyìí, ẹ̀sùn kan ṣoṣo ni wọ́n kà sí iwájú Auxiliary lánàá òde yìí. Kí wá ní ẹ̀sùn ọ̀hún o? Wọ́n ní àwọn olùpẹ̀jọ́, Mr. Bọ́lárìnwá, òun náà ní nǹkan sí etí adájọ́ o, torí pé Justice Oyèyẹmí Àjàyí, òun gangan ló jẹ́ adájọ́ àgbà tí wọ́n attend sí wọn nílé ẹjọ́ lánàá òde yìí ni wọ́n sọ wípé Auxiliary ó ti bà nǹkan jẹ́ o. Wọ́n ló pààyàn ní o, pé ẹ̀sùn ìpànìyàn ni wọ́n kà sí lẹ́sẹ̀ tí wọ́n fi gbé wá sílé ẹjọ́. Wọ́n ní Auxiliary ní pé òun ò nẹ́jọ́ kankan jẹ́ o, pé òun ò nẹ́jọ́ kankan jẹ́ rárá bí tí ń wò mọ́. Wọ́n ní adájọ́ àgbà Justice Oyèyẹmí Àjàyí sọ wípé ó lẹ́jọ́ jẹ́ o, ó lẹ́jọ́ jẹ́ o, ẹ̀sùn náà kà sí ọ lẹ́sẹ̀ yìí, bó ló ṣe jẹ́, ṣàlàyé fún wa. Wọ́n ní Auxiliary ò mà sọ̀rọ̀, kò mà wí ohunkóhun, ó ṣàǹtẹnu wọn pé òun ò lẹ́jọ́ jẹ́, òun ò lẹ́jọ́ jẹ́. Ní Mr. Bọ́lárìnwá ló bá bẹ̀rẹ̀ sí ń kà síwájú o, oníṣẹ́ ò gbàgbé Auxiliary lọ́jọ́ 23 oṣù kẹsàn-án, èyí ò September lọ́dún 2023, 23rd of September 2023, ní nǹkan bíi aago 4 kọjá 30 ìṣẹ́jú ní agbègbè kan tí wọ́n ń pè ní GRA nílùú Ìbàdàn, pé bẹ́ẹ̀ gangan mà ní ló ti fi ọkọ̀ àmọ́mọ̀dá ni ẹ̀sìn àmọ́mọ̀dá lélẹ́yìí. Wọ́n ní ó fi ọkọ̀, ó sì wá, ó sì fi kọlu èèyàn gbìí, lòun tó òun sì gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Ẹ̀yin èèyàn, ó lóun ọ̀lẹ́jọ́ jẹ́ o. Bẹ́ẹ̀ ni agbẹjọ́rò àgbà Justice Oyèyẹmí Àjàyí ní pé Auxiliary ò lẹ́jọ́ jẹ́ o, ò lẹ́jọ́ jẹ́ o. Ó wá ní fúndìí èyí ńkọ́, nígbà tó Auxiliary tó kọ̀ tí ò sọ̀rọ̀, wọ́n ní àwọn sún ìgbẹ́jọ́ yìí di ọjọ́ 2 oṣù kẹta ọdún 2023 táwọn àánú rẹ̀ yìí, èyí ò 2nd of March 2026, kí Auxiliary kó tètè wá jẹ́ ẹjọ́ rẹ̀ o tó ní níwájú ilé ẹjọ́.
Láì kó mọtí yó.
Àbí o.
Ó sì fi mọ́tò gbà yàn.
Wọ́n ní àmọ́mọ̀dá ni o.
Èsì àmọ́mọ̀dá ni.
Àmọ́mọ̀dá
Ó sì ní kò ní dáríjì.
Kò ní dáríjì.
Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
El-Rufai mọ̀ ti yarí.
Ó yarí kanlẹ̀.
El-Rufai ó sọ̀rọ̀ sí ìgboro ayé o.
Kí ló tún sọ o?
Ẹ súnmọ́ bí ẹjẹ̀ ń já yín tán.
Gbé wa débẹ̀.
Kódà wọ́n ní bí El-Rufai bó ṣe ń balẹ̀ báyìí ní airport pẹ̀lú ọkọ̀ bàálù rẹ̀, wọ́n ní òtí ẹ̀jẹ̀ gbẹ́sẹ̀ lẹ̀ báyìí làwọn DSS wọ́n bá súnmọ́ o, wọ́n bá ní "Excuse me sir, you are under arrest, sir.
Wọ́n yí ká.
Ẹ má tí ì délé sà o, ẹ nídìí láti tẹ̀lé wa dé El-Rufai bá ní kí ló dé?
ọ́fíìsì wa.
What can fa? What nonsense?
Kí ló ń rà gbà wọn?
Ṣé rí ni èmi mọ̀ ní òdú ni mí.
Òun ò kí ṣàìmọ̀ fólóko.
Èmi El-Rufai lẹ́kọ̀ọ́ wá báyìí wípé kí mo tẹ̀lé yín lọ́fíìsì, ẹ̀ tí ẹ̀ jẹ́ gbé báàgì mi, ẹ̀ jẹ́ gbé lẹ́nà, ẹ̀ jẹ́ káwọn ọmọ mi sọ Láì jalè, ẹ̀ tí ẹ̀ jẹ́ káwọn ọmọ mi sọ welcome ṣà sí mi ná.
Lẹ́kùn gìrì wá. Ṣó jalè ni?
Ó ní irọ́ o, òkè tẹ́ bá tiẹ̀ wá fẹ́ mú mi, ìwé pé kẹ́ ẹ wá fi mú mi òun dà? Wọ́n bá láwọn DSS mọ̀ ń wò bọ̀ mọ̀ ni.
Wọn ò níwèé dání.
Ìwé fílẹ̀, wọn ò rí ìwé fílẹ̀ o. Wọ́n ní Kọ́ sì sáré kọ̀ọ̀kan.
Wọn ò sì lè sáré kọ̀ọ̀kan.
Wọ́n ní El-Rufai wá ní sọ́tán ẹlẹ́ẹ̀fẹ́ mú mi, ibi tẹ́ bá tiẹ̀ wá fẹ́ mú mi, ẹ dúró re ni, ẹ rí nǹkan kan tẹ̀ tiẹ̀ fi fìdí ẹ̀ sọlẹ̀ wípé ìdí rèé tá a fi fẹ́ mú mi. Nǹkan tí El-Rufai ń tó sọ rèé o.
Tó ṣà ń tẹnumọ́ lánàá nìyẹn.
Kódà wọn ò mọ̀jọ́ kúrò ní airport, ọ̀gá wọn tún lọ bá wípé "Excuse me sir, ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa dọ́fíìsì, ó di dandan ni, ẹ̀yìn nǹkan ṣẹlẹ̀ ni." Wọ́n ní kí ló ṣẹlẹ̀ gan? Ó ní tẹ́ ẹ̀ bá ti rí ìwé tẹ́ fi mú mi, ẹ̀yà fi mí lẹ̀ ìmọ̀ lọ.
Pé kò sólúwa tó lè mọ́ òun.
Ó ní kódà kò sẹ́nì kankan tó lè mú òun o, nǹkan kò sì lè ti òun kúrò bí tóun wà. El-Rufai wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí ìgboro ayé, wọ́n múnú bí, ó wá sọ̀rọ̀ síta.
Ó fárígá.
Ó ní, "Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀rù tó jọ yìí ó ti tó gẹ́ o." Ó lóun ti mọ̀dí tó fi fẹ́ gbóhùn.
Ó tó gẹ́ ọmọ
Ó ní òun lu koko mọ́ àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà báyìí, inú àwọn ìjọba tí ń bẹ lórí àpèrè báyìí.
Ìjọba Bọ́lá Ahmed Tinubu.
Ó lóun sọ̀rọ̀ sí wọn, ó ní lóòótọ́ lòun sọ. Ó ní ọdún wo gan la fẹ́ fi dákẹ́ tá a fi mọ ògùn lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, lórí ọ̀rọ̀ pé kò sówó ń lù ú, lórí ọ̀rọ̀ kò sóúnjẹ, ebi mọ̀ ń pa àwọn èèyàn, ẹ sì ní káwọn èèyàn mọ́ sọ̀rọ̀.
Àwọn èèyàn ń kú lójoojúmọ́.
Ẹ sì mọ́ El-Rufai pé tó bá ti yarí tán báyìí, wọn lè Rufai ẹ̀ mọ́ o. Ẹ ó bá yarí o, ó ní ẹ wò ó, ipò àwọn EFCC gan, ẹ wọ́n tún wá gbé òun nígbà kan, ṣùgbọ́n òun ò fàyè lẹ̀, wọ́n mọ̀ òun lọ o. Òun fẹ́ rí ẹ̀rí dájú gan tí wọ́n fi ní wípé kó wá sí ọ̀dọ̀ àwọn láti wá rojọ́. Ó ní ìfọ̀rọ̀ wọ́rọ̀ wo lẹ fẹ́ bá ń sọ náà Tí ìbá ṣe wípé ẹ fẹ́ kó páńpẹ́ Ó tiẹ̀ ní wípé ìgbà tó ń bẹ lórí oyè, ó láwọn kan sọ wípé ẹ gbogbo tó ń kójọ wípé owó ìjọba ni.
Láti wá ro tẹnu wọn. sí mi lọ́wọ́.
Ó ní òun sì sọ fún un pé ẹ lọ wá ìwé ẹ̀rí dájú wá wípé lóòótọ́ àwọn tí mo kójọ yìí, àwọn ilé tí mo kọ́, àwọn ọkọ̀ tí mo rà, àwọn ilé iṣẹ́ tí mo ní, pé nǹkan ìjọba ni.
Àwọn ẹ̀rí máa jẹ́ mi Owó ìjọba ni.
Ẹ̀yin èèyàn, El-Rufai ṣàyarí, ó ní ẹ wò ó, ìjọba tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, ó ní kì í ṣe ìjọba tó yẹ kí èèyàn kan dákẹ́, kí èèyàn kan sùn lé lórí o, wípé ẹ wò ó, òun ò lọ́bì kankan, wípé ìjọba yìí Àjọ mọ́ fà á ní títí títí Ohun tó yẹ kó ṣe.
Pé èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀. Òmìmì kan ò sí lé mi òun. Àjọ fà á já.
Ẹgbẹ́ ẹ̀yìn èèyàn, sọ̀rọ̀ wà kọ́ ni El-Rufai sọ yìí?
Ó gbẹnu tán o. Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
ní tó sọ yìí Torí nǹkan ṣẹlẹ̀ káwọn èso tọ́.
Ó rí sọ. Nǹkan ṣẹlẹ̀ o.
Àwọn agbésùmọ̀mí ti pa àwọn èèyàn tán. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ yánnayànna, Lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ jẹ́ kó kára lé,
Ó gbẹnu tán, ó gbẹnu tán, ó gbẹnu tán. Lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Kó kára oko, kó dẹ́sẹ̀ kùkú. Tó ẹ̀yìn yẹn wá àná jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́. Ẹ rí i pé ètò ní ó tún ó kìrà díẹ̀, àbí bò lẹ ṣe rí sí? Ẹ kí lẹ́yìn ti rí gbámú? Ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí. Èròǹgbà yín lórí nǹkan tẹ́ ti gbọ́n, ẹ bá kọ sí abala àríwísí, kẹsì máa bá wa like, kẹ́ máa comment, kẹ́ máa pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó ba lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ bá dágbére fún àwọn aráàlú.
Ọlọ́pàá sọnù náà lórúkọ tèmi. Ẹ kú ìfẹ́ tẹ́ fi bá wa lò. Ẹ dákun, ẹ bá wa pín, torí ìwúrí tiwa ni. Tẹ́ ẹ bá pín, tẹ́ ẹ fèrò gbà hàn, á mọ̀ pé lóòótọ́ lóòótọ́ tẹ̀lé wa, lẹ̀ ń gbádùn àwọn ìròyìn wa.
Ẹ̀ ń gbádùn wa.
A dúpẹ́ o, ẹ ṣé o.
Tó àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹ̀yẹ̀lé gbéra ńlẹ̀, àdàbà a tún ti fò fẹ̀rẹ̀, awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Múyìwá Adégòkè lórúkọ mi. Àmì complete actor kọ́ tó bá wù ní ẹ máa pè mí. Ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ lọ, àní o má jẹ́ tí ì rí o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí ò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà. Wo, tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, Àdàbà TV ní o túnú ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.